Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ènìyàn ó jọ̀wọ́ lọ́wọ́ alájọsìn ìjàmbá yẹn fẹ́. Mr. Latin, láti mi ká kọ́ nílé, mo lọ́jọ́ ń gẹ̀lọ́ o. Ìfojú pọmọdé rẹ̀, ìfojú bá àgbà rẹ̀. Ó tẹ̀lé bàbá bàbá o, ó dẹ̀ gbogbo ọmọdé mọ́ra. Mr. Latin, ọkọ̀ àdérò wíkẹ́, dọ́bí kọ̀nẹ́tọ̀ mi ni yóò bá tó yóò bá dán, ọba má fi kíkan sọ̀rọ̀ rẹ̀. Àwọn Adékúnlé, aláwọ̀ sẹ́fù ọ̀gá wa ni. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ wẹ́wẹ́ tó sábà dúpẹ́. Ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́jọ́ tó sábà dúpẹ́. Ayé ìdàgbìgbì, olóòtú àmọ̀
Distinguished ladies and gentlemen, on behalf of my wife, Oluronke Amusha, who is not here, on behalf of my children, and on behalf of my family at large, I wholeheartedly accept this award with utmost gratitude. Well, Engineer Olaleye.
Ẹ̀gbá ló ti bẹ̀rẹ̀ eré tíátà, Ẹ̀gbá ló kọ́lé sí, Ẹ̀gbá ló ti bímọ, Ẹ̀gbá ló ti fẹ́ yàwó ọkàn Adéròǹkẹ́. Ayé ò ní gba ire ọwọ́ ẹ̀ dànù, bàbá Bọ́láńlé. Ayé ò ní gba bàbá Bọ́láńlé. Ayé ò ní gba ire ọwọ́ ẹ̀ dànù, bàbá Bọ́láńlé. Ayé ò ní gba bàbá Bọ́láńlé. Ẹ̀gbá náà ti bí, gbọ̀ngàn náà ti bí, àmọ́ Ẹ̀gbá ló ti lówó, Ẹ̀gbá ló ti kọ́lé, ló ti bímọ fẹ́yàwó ọ̀kan Adéròǹkẹ́. Ayé ò ní gba ire ọwọ́ ẹ̀ dànù, bàbá Bọ́láńlé. Láti mojí sọ̀rọ̀ ẹ, mo gbà tiwa ẹ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.